TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Professor Banji Akintoye, bàbá give latest update lórí ibi tí ọ̀rọ̀ olóyè Sunday Igboho dé dúró lórílẹ̀‐èdè Benin. Ah, kí ló ń tí bàbá sọ? Bàbá ní nǹkan kan ti fẹ́ ṣẹlẹ̀ kíákíá báyìí láìpẹ́, ṣùgbọ́n kí n tó fi fídíò yẹn hàn yín, ẹ kẹ́ ẹ tó wo fídíò yẹn, ibi tí bàbá ti sọ̀rọ̀ tó ti give latest update yẹn, ẹ mọ́ gbàgbé, tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ rèé tẹ̀yìn ń wo Àràbà TV, ẹ bá wa subscribe, ẹ bá wa subscribe, notification button tó wà lẹ́gbẹ̀ẹ́ náà, ẹ bá wa tẹ̀ ẹ́, torí àwọn fídíò míì tá a mọ̀ jù síta lóòrèkóòrè, kẹ́ bá lè lórí ọ̀fẹ́ láti máa wò wọ́n. Ẹ bá wa share fídíò yìí kó kan gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko, kó kàn wọ́n lára, torí wípé Professor Banji Akíntóyè ti sọ̀rọ̀, wọ́n ní nǹkan kan, ìròyìn ayọ̀ ni kó fẹ́ ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Ó yá, ẹ wo fídíò náà.
Now, kò sí ẹni tí ẹ máa pè é sìn lọ́rọ̀ Yorùbá Nation business tí ò ní béèrè pé awẹ́ ó dá, ó dá, ó dá gbogbo ẹ̀. Ìgbòho ńkọ́? Bàbá, ń bo ni Ìgbòho wà? Kí ló ń ṣe?
Mi ò fẹ́ sọ ọ̀rọ̀ púpọ̀, but gbogbo yín lẹ mọ̀ wípé kò sí nǹkan méjì tí mò ń ṣe ní Benin Republic pé mò ń try láti get Ìgbòho out. And by the grace of God, I can say today we are close, very close to the day that he will walk out away from incarceration in Benin Republic. I praise the Lord that I can say that now today. That's all. Igboho, Sunday Igboho, kò ní pẹ́ jáde kúrò ní Benin Republic lágbára Olódùmarè.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.